Ṣé ẹ ti gbọ́ ohun èyí tí ó ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú ọmọkùnrin rẹ̀ léyìí tí wọ́n jọ lọ sí California, United States of America lánàá òde yìí o? Èyí sì ni ohun tí ó ṣẹlẹ̀ sí àti ohun tí àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ. Òṣèrékùnrin ilẹ̀ wa Ṣẹ́gun Ògúngbè náà máa ti dá sí ọ̀rọ̀ àwọn àgbà òṣèrébìnrin ilẹ̀ wa eléyìí tí ó ti ń já rìn láti ọjọ́ Sunday níbi movie premiere The Return of Arinzo. Èyí ni ohun tí ọmọkùnrin náà sọ. Èyí sì ni bí àwọn olólùfẹ́ àwọn òṣèrébìnrin ṣe ti ń drag ẹ̀ lọ́tún lósì tí wọ́n fún jẹ ní gbàgbós. Ẹ wá gbọ́ ohun tí ọmọkùnrin náà sọ. Debbie Shokoya, òṣèrébìnrin ilẹ̀ wa náà ti jáde síta fèsì sí ọ̀rọ̀ kan eléyìí tí ọ̀kan lára àwọn olólùfẹ́ rẹ̀ sọ fún un, tí ọ̀rọ̀ náà sì gbòdì lára rẹ̀. Èyí ni ohun tí ọmọkùnrin náà sọ fún un tí èsì tí òṣèrébìnrin náà jáde láti wá fún un. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá gbọ́ ohun tí ó ń lọ lórí ayélujára. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tí a bá sì tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ like kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí. Ẹ máa bá wa ká lọ. Ọmọkùnrin kan eléyìí tí ó pera rẹ̀ ní Western Maluma jáde wá sórí ayélujára tí ó sì ti wá sọ òkú ọ̀rọ̀ kan lu òṣèrébìnrin lẹ́wà Debbie Shokoya látàrí fọ́nrán kan eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Debbie Shokoya náà gbé sí orí ìkànnì rẹ̀ lánàá o, tí ó sì ń fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn pẹ̀lú bí àwọn olólùfẹ́ wọn ò kí ń ṣe ń bá wọn wo fíìmù, tí wọn ò kí ń promote àwọn, tí wọn ò kì í sì ń gbìyànjú láti kí iṣẹ́ àwọn kó yọ o. Ṣe nínú òun kò dùn rárá, tí inú òun sì bàjẹ́ látàrí bí àwọn ènìyàn kò ṣe kí ń bá àwọn wo fíìmù eléyìí tí àwọn ń gbé jáde, pẹ̀lú bí àwọn ṣe ń ṣiṣẹ́ akitiyan, tí àwọn ṣe ń ṣiṣẹ́ gidigidi láti lè gbé fíìmù gidi jáde fún àwọn olólùfẹ́ wọn láti lè bá wò. Ó ní ṣe ni ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn àti ohun tí ó ń dunni, tí ó ń bani lọ́kàn jẹ́ látàrí bí àwọn olólùfẹ́ wọn káàkiri àgbáyé ò ṣe kí ń bá wọn wo fíìmù àwọn o, tí ó sì jẹ́ pé gbogbo bí àwọn ṣe ń gbìyànjú láti promote ẹ̀tọ́ táwọn máa ń jó, tí àwọn sì máa ń gbé sórí gẹ́gẹ́ wípé àwọn ti gbé fíìmù mìíràn jáde, ṣe ni àwọn olólùfẹ́ wọn kò kí ń bá wọn wò ó, wípé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fíìmù èyí tí ó dára, tí ó sì jẹ́ pé àwọn olólùfẹ́ òun máa ń sọ àwọn comment tó dára sí àwọn fíìmù eléyìí tí òun ti ṣe dáadáa. Kódà láì jẹ́ wípé àwọn ènìyàn gan sọ fún òun pé òun ṣe fíìmù dáadáa, òun gẹ́gẹ́ bí producer, òun mọ̀ pé àwọn fíìmù eléyìí tí òun ń ṣe fíìmù dáadáa ni, látàrí àwọn owó ńláńlá eléyìí tí ó máa ń nálé lórí àti àwọn òṣèré tí òun máa ń kó sínú àwọn eléyìí tí òun máa ń ṣe, ó máa ń jẹ́ kí ó lè fún òun ní àrídájú wípé fíìmù eléyìí tí òun ń ṣe yìí, fíìmù dáadáa ni. Bẹ́ẹ̀ ló sọ wípé tó bá dàbí pé òun parọ́ lé lọ yẹ àwọn fíìmù àwọn èyí tí òun ti ṣe wò bíi Scars, Darkest Heart àti ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù mìíràn. Ó ní eléyìí tí òun tẹ̀ ṣe jáde tí òun pe àkọlé rẹ̀ ní Aláyàká gan, fíìmù èyí tí ó dùn, tí ó wà interesting láti wò ni. Kílé tó wá jẹ́ wípé àwọn olólùfẹ́ àwọn òkè fẹ́ wo fíìmù tó gbogbo bí àwọn ṣe ń gbìyànjú láti fíìmù dáradára fún wọn láti wò. Èyí wá ní òkò ọ̀rọ̀ kan eléyìí tí ọmọkùnrin kan tí ó pe ara rẹ̀ ní Western sọ sí fọ́nrán eléyìí Debbie Shokoya gbé jáde sí orí ìkànnì rẹ̀ tí Instagram o. Ṣe ni ọmọkùnrin náà kọ̀rọ̀ rẹ̀ báyìí wípé níṣe ni òṣèrébìnrin ilẹ̀ wa Debbie Shokoya ti fẹ́ mọ feel entitled o, ó sì fẹ́ mọ dàbí ìpèsè ni àwọn olólùfẹ́ rẹ̀ jẹ́ ní àsìkò wọn. Rárá àti rárá o, kò sẹ́ni kankan tí ó dé bíbá wo fíìmù rẹ̀ rárá àti rárá o, pé kò sẹ́ni kankan tí ó jẹ́ ní àtìlẹ́yìn, kódà pé kò sẹ́ni kankan tó jẹ́ ní loyalty. Ó ní ohun tí ó bá wù àwọn ènìyàn báyìí ni wọ́n fojú wọn wò, wípé fíìmù eléyìí tí ó bá wù wọ́n báyìí ni wọ́n wò, kì í ṣe wípé yóò wá sórí ayélujára láti máa fọwọ́ dalẹ̀ fún wọn wípé dandan ni kí wọ́n bá òun wo fíìmù rẹ̀. Ní kó mọ bí ó ṣe máa bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ o, wípé àwọn olólùfẹ́ rẹ̀ tó gbé débi tí ó gbé dé ìgàn wọn tún lè pa àlẹ́yìn rẹ̀, tó jẹ́ pé wọn ò ní tiẹ̀ yà sọ́dọ̀ rẹ̀ mọ́ rárá débi pé wọn ò tiẹ̀ wo fíìmù tó bá gbé jáde gan mọ́. Bẹ́ẹ̀ ló tún sọ wípé èyí tí ó jẹ́ pé òdodo ọ̀rọ̀ báyìí òun ni òun sọ, wípé ó ti ní òkìkí kò túmọ̀ sí wípé ó ti ga ju àwọn ènìyàn yòókù náà lọ o. Gbogbo bó ṣe ń wá sí orí ayélujára lórí ìkànnì rẹ̀ láti wá máa fọwọ́ lálẹ̀ fún àwọn ènìyàn wípé dandandandan yẹ kí wọ́n wo fíìmù rẹ̀, dandandandan yẹ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún òun àti pé kí wọ́n encourage òun látún ti lè máa ṣe fíìmù mìíràn sí i, wípé kò kí ń ṣe ara rẹ̀ rárá o. Ni ọmọkùnrin náà tún tẹ̀síwájú náà rẹ̀ tí ó sọ wípé èyí tí àwọn ènìyàn ò bá máa wo fíìmù rẹ̀, tí wọn ò sì máa bọ̀ engage lórí àwọn post eléyìí tí òun gbé sí orí ìkànnì rẹ̀, ó túmọ̀ sí pé bóyá ìwọ gangan ni problem o, pé kì í ṣe àwọn olólùfẹ́ rẹ̀ rárá, pé ó jẹ́ irú àsìkò yìí bẹ́ẹ̀ sì jẹ́ irú àsìkò tó yẹ kí o túbọ̀ múra sí iṣẹ́ sí i, kí o wo agbọ̀ndẹ yìí tí àwọn olólùfẹ́ rẹ̀ fẹ́, kí o ṣerú movie tí àwọn olólùfẹ́ rẹ̀ ń fẹ́, kì í kàn ṣe pé ó kàn mọ kó fíìmù jọ èyí tí àwọn olólùfẹ́ kò nífẹ̀ẹ́ sí, wípé níwọ̀n ìgbà tí wọn bá kò tí nífẹ̀ẹ́ sí, kò ní jẹ́ kí wọ́n lè mọ fíìmù ọ̀hún. Sì ní lópin ohun gbogbo, tí ẹnìkankan tí ó fagídí mu wọ ìdíṣẹ́ òṣèré léyìí tí ó ń ṣe fúnra rẹ̀ ló wù láti ṣe iṣẹ́ òṣèré, níwọ̀n ìgbà tó sì lè rẹ̀ láti máa ṣe iṣẹ́ òṣèré, ó nílò láti lọ farabalẹ̀ jókòó dáadáa, kó wo nǹkan tí àwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn láti máa wò, kí ó sì máa tẹ̀síwájú láti máa ṣerú fíìmù ọ̀hún, kíkàn jẹ́ pé yóò kàn máa yà sọ́run, yóò máa yà síbí fún àwọn fíìmù èyí tí ó ń ṣe. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin rẹ̀ parí ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé ṣe ni kí òṣèré lẹ́wà ìyẹn Debbie Shokoya kí ó bọ̀wọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ gidigidi o, nítorí wípé láìsí àwọn olólùfẹ́ rẹ̀.
Kò lè débi tí ó dé, wípé kó tẹ̀síwájú láti máa bọ̀ fáwọn olólùfẹ́ rẹ̀. Báyìí sì ni ọmọkùnrin tí ó pera rẹ̀ ní Western ṣe parí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí tí ọmọkùnrin náà sọ gba òdì lára òṣèrébìnrin lẹ́wà Debbie Sókọ̀yà, tí ó sì jáde wá láti wá fún ọmọkùnrin náà ní èsì. Èyí sì ni èsì tí òṣèrébìnrin lẹ́wà Debbie Sókọ̀yà fún ọmọkùnrin tí ó pe orúkọ rẹ̀ ní Western o. Ó ní ó jẹ̀bi, o ò bá ti wá pẹ̀lú àkáǹtì èyí tí ó ní orúkọ rẹ̀ gangan nínú. Ó yéé lo orúkọ olórúkọ, ìbàjẹ́ orúkọ rẹ̀ gangan ló wà ń bẹ̀ ní ìbá wá ọkàn. Túbọ̀ jọ sọ ọ̀rọ̀ náà dáadáa ju bí ó ṣe ń bá mi sọ yìí ní orí ayélujára. Ó ní jẹ́ kó yọ pé mi ò kì í ṣe elérò kúkúrú rárá o, èrò mi ga, mo sì mọ nǹkan tí mò ń sọ pẹ̀lú. Ó ní tó bá dá ọ lójú, jáde bọ́ sí gbangba, kò jẹ́ ká jọ tún ọ̀rọ̀ náà sọ. Èyí sì ni èsì tí òṣèrébìnrin lẹ́wà Debbie Sókọ̀yà fún ọmọkùnrin tí ó porúkọ rẹ̀ ní Western, tí ó wá dá lóhùn látàrí fọ́nrán eléyìí tí òṣèrébìnrin lẹ́wà ìgbésí orí ìkànnì rẹ̀, pẹ̀lú bí àwọn olólùfẹ́ rẹ̀ kò ṣe máa bá a promote movie rẹ̀ kí wọ́n sì bá a wò ó bí ó ṣe ń retí. Láìláì ṣeré tí ó ń já rìnrìn lórí ayélujára, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń gbèjà rẹ̀ ní abẹ́ ọ̀rọ̀ eléyìí tí ó gbé sí orí ìkànnì rẹ̀ tí Instagram. Ní àwọn kan sọ wípé kó má ṣe wo ariwo ọjà rárá o, ẹni tí ó ń bá nájà báyìí ni kó máa wò, kó má ṣe wo ariwo ọjà nígbà kankan, wípé fíìmù rẹ̀ ni kó túbọ̀ tún máa produce sí o, tí àwọn olólùfẹ́ rẹ̀ yóò sì máa bá a wò ó, wípé kó má ṣe wo gbogbo àwọn eléyìí pé àwọn tí ó ń jowú rẹ̀ ni wọ́n ń dánrú iṣẹ́ burúkú báyìí wò ó, wípé kó má wọ̀nà dán wọn rárá, kó tẹ̀síwájú láti máa gbé àwọn fíìmù tó tún dùn tó tún dùn jáde. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn tó sọ pé àà fíìmù táwọn èèyàn wò yí gan, fíìmù tó dùn ni, wípé tí àwọn èèyàn bá lọ wo fíìmù ọ̀hún, ó rí i pé fíìmù tó dùn tí ó sì ní ẹ̀kọ́ púpọ̀ nínú ni. Wò kódà ṣe ni àwọn olólùfẹ́ Debbie Sókọ̀yà tún ń pe ọmọkùnrin eléyìí tí ó wá fún Debbie Sókọ̀yà lésì ní àwọn ọ̀rọ̀ burúkú tí wọ́n sì ń fún jẹ ní gbàgbóso. Bí àwọn kan ṣe ń pè ní oníyà, bẹ́ẹ̀ ni àwọn kan ń pè ní ẹni tí ò gbádùn dáadáa, wípé ó nílò ìtọ́jú, wípé ẹ̀jẹ̀ ara rẹ̀ kù díẹ̀. Ẹ wo pẹ̀lú àwọn ọ̀rọ̀ burúkú eléyìí tí wọ́n sọ sí ọmọkùnrin, kò ṣeé máa sọ ní ìbá ní kí n máa ṣí láwẹ́láwẹ́ fún yín ni, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ burúkú eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí ọmọkùnrin náà kò dáa, kò sì dùn tó o, pẹ̀lú bí wọ́n ṣe ń fi èpè ńláńlá ránṣẹ́ sí ọmọkùnrin náà wípé ó fẹ́ baṣẹ́ oníṣẹ́ jẹ́ o. Èyí ni àṣírí tí ó ń já rìnrìn lórí ayélujára tí a ní ká mú wá sí ti gbọ̀ ẹ̀yìn náà. Ohun tí ẹ̀ náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Ògúngbè, ṣe ni àwọn olólùfẹ́ òṣèrébìnrin méjèèjì máa ti ń drag ẹ̀ gidigidi o. Kí sì ni òṣèrékùnrin lẹ́wà yìí ṣe? Ṣebí lọ́sùn òní la rí tí òṣèrékùnrin lẹ́wà yìí Ṣẹ́gun Ògúngbè náà jáde bọ́ sórí ayélujára, tí ó sì wá dá sí ọ̀rọ̀ awuyewuye léyìí tí ó ń lọ láàrin àwọn àgbà òṣèrébìnrin lẹ́wà Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ṣe ni àwọn òṣèrébìnrin méjèèjì á wọ̀ láàrin wọn látàrí bí Tóyìn Abraham ṣe gbìyànjú láti kí Fúnkẹ́ Akíndélé níbi movie premiere Ìyábọ̀ Òjó, ìyẹn The Return of Arinzo. Gbogbo bóyá ṣe gbìyànjú láti kí tó tí Fúnkẹ́ Akíndélé kò sì dá lóhùn, ní èyí tí fọ́nrán náà sì gba orí ayélujára kan, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti ń sọ ohun tí wọ́n rí sí fọ́nrán náà, tí ó jẹ́ pé kódà gan ṣe ni àwọn àgbà òṣèré kọ̀ọ̀kan ilẹ̀ wa náà ti dá sí ọ̀rọ̀ náà láti lè mú kí ọ̀rọ̀ náà yanjú o. Ṣe ni màmá wa Madam Sajẹ jáde bóyá bí ọjọ́ kejì sọ́jọ́ kẹta tí ọjọ́ náà ṣẹlẹ̀, tí wọ́n ní ṣe ni àwọn ti yanjú ọ̀rọ̀ náà o, tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ wọn pé àwọn pé wọ́n sì gbọ́ sí àwọn lẹ́nu. Kódà ṣe ni àgbà òṣèrékùnrin ilẹ̀ wa bàbá wa Ògògó náà dá sí ọ̀rọ̀ náà, tí àwọn náà sì sọ ohun tí wọ́n rí sí ọ̀rọ̀ náà sí ni wọ́n wí pé ọ̀rọ̀ tí ó ń lọ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé kò kì í ṣe ọ̀rọ̀ tí ọmọkùnrin lè dá sí o, wípé ìjà obìnrin sóbìnrin náà ni, wípé àwọn ni wọ́n mọ̀ bí wọ́n ṣe yanjú rẹ̀, wípé tá a bá rí ọkùnrin tó bá dá sí báyà, jẹ́ pé kò kì í ṣe ọlọ́gbọ́n ọkùnrin rárá, pé kí wọ́n fi àwọn méjèèjì lẹ̀, wọ́n ń yọ̀ ni, tí àsìkò bá tó, àwọn méjèèjì yóò jọ pera wọn sọ́dọ̀ tí wọ́n sì parí ìjà wọn. Ṣùgbọ́n èyí tí Ṣẹ́gun Ògúngbè wa sọ yìí, òun ni ó mú kí àwọn ènìyàn máa drag ẹ̀ gan-an ni o. Èyí sì ni ohun tí ó sọ. Ṣebí lọ́sàn yìí ló jáde tí ó sì ní, ẹ̀yin àǹtí mi méjèèjì tí mo nífẹ̀ẹ́ sí jù, ẹ jọ̀wọ́ o, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba láàrin yín o, ẹ jọ̀wọ́, ẹ má ṣe bára yín jà mọ́. Gbogbo aáwọ̀ ìbáwù tí ó wà láàrin yín, níṣẹ́ ní kí ẹ wá bí ẹ sì parí rẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe jà mọ́, ẹ jẹ́ kí àlàáfíà ó jọba láàrin yín. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ọ̀rọ̀ eléyìí tí òṣèrékùnrin ilẹ̀ wa Ṣẹ́gun Ògúngbè sọ nìyí o. Ní àwọn òṣèré olólùfẹ́ méjèèjì yẹn, olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé àti olólùfẹ́ Tóyìn Abraham, sì ti wá sí abẹ́ fọ́nrán náà eléyìí tí òṣèrékùnrin ilẹ̀ wa Ṣẹ́gun Ògúngbè gbé jáde, tí wọ́n sì ti ń sọ oríṣiríṣi òkò ọ̀rọ̀ lù wípé àwọn tó jẹ́ àgbàlagbà nínú agbo òṣèré ń sọ̀rọ̀ gan, wọn ò tí ì rí yanjú, à ń bẹ̀rẹ̀ ìtà sí òun, wípé ọ̀rọ̀ wo gan ló wà lẹ́nu rẹ̀ tí ó fẹ́ wá sọ. Ní kódà yín fíìmù rẹ̀ Ìrẹ́tẹ̀ tó yẹ kó gbájúmọ́ kí òun náà wá bí yóò ṣe tà ní sinimá tí ó ní 1 billion views, kò.
Gbajúmọ̀ ìjà oníjà eléyìí tí ó ń lọ lórí ayélujára lòun náà ń dá sí o. Ẹ wò á, wọ́n máa drag ọmọkùnrin yìí gan o, tí wọ́n ń sọ oríṣiríṣi okò ọ̀rọ̀ lù ú. Ó dá mi lójú pé ọmọkùnrin náà yóò ti máa kábàámọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, wípé kí lòun mọ̀ tóun dá sọ̀rọ̀ eléyìí tí ó ń lọ lórí ayélujára sí. Èyí náà la sì rí tí ó ń jà rìnrìn lórí ayélujára o, látàrí bí òṣèrékùnrin lẹ́wà Ṣẹ́gun Ògúngbè ṣe dá sí ọ̀rọ̀ ìjà eléyìí tí ó ń lọ láàrin Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé sí lórí ayélujára, tí àwọn olólùfẹ́ àwọn òṣèré méjèèjì sì ti ń wá fún ní gbàgbó, tí wọ́n ti wá ń gbèjà èyí olólùfẹ́ wọn ní abẹ́ fọ́nrán eléyìí tí Ṣẹ́gun Ògúngbè jù sí orí ìkànnì rẹ̀ ti Instagram. Bí ó bá ìsún ṣe ń lọ, a ó tún jẹ́ kí ẹ máa gbọ́n tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, kí ló ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀? Ẹ wò, ẹ̀yin olólùfẹ́ wa, ayọ̀ ni o, ayọ̀ ni ohun tí ó ṣẹlẹ̀ sí Bíọ́lá Adébáyọ̀ lánàá òde yìí ni. Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú ọmọkùnrin rẹ̀ balẹ̀ pẹ̀pẹ̀ sí California, United States of America. Òun la sì rí tí ó ń gbé ọmọ rẹ̀ káàkiri gbogbo ìlú California o, tí wọ́n ń gbé e lọ síbi tí àwọn ọmọ ti lè ṣeré, tí ọmọ rẹ̀ sì ní ìgbádùn púpọ̀ púpọ̀. Ẹ wò, ká má parọ́ sí ni Bíọ́lá Adébáyọ̀ ní olólùfẹ́ káàkiri orílẹ̀-èdè o. Bí ó ṣe balẹ̀ pẹ̀pẹ̀ sí California báyìí ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ ń dìmú lọ́tún, tí wọ́n ń dìmú lọ́sì, tí wọ́n sì fẹ́ bá a ya picture. Ẹ wò á, fẹ́ tí wọ́n ní sí òṣèbìnrin lẹ́wà yìí ti pọ̀ jù gidi gan ni o. Kódà ṣe ni ọ̀kan lára àwọn olólùfẹ́ tó ń béèrè wípé ṣé kèsà àṣe kánjúkánjú ni ó ń padà sí orílẹ̀-èdè wa padà, yẹn Nàìjíríà o, wípé yóò wu àwọn láti gbé e jáde kí àwọn sì ná owó fún un gidigidi. Gbọ́ pabambarì rẹ̀ ni wípé ṣe ni Bíọ́lá Adébáyọ̀ gángan wá sí orí ayélujára lórí ìkànnì rẹ̀ ti Instagram, tí ó sì gbé fọ́nrán ibi tí wọ́n ti balẹ̀ pẹ̀pẹ̀ ní airport sí California o, ní orílẹ̀-èdè United States of America, tí ó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ìrìn àjò tí Ọlọ́run ṣọ́ wọn débẹ̀ láyọ̀ àtàlàáfíà, tí kò sí ìròyìn burúkú kankan. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá yìí tí ó wà ní orílẹ̀-èdè yìí bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n sì bá ń gbé orúkọ Ọlọ́run ga wípé ó balẹ̀ sí ìlú Amẹ́ríkà láyọ̀ àtàlàáfíà, tí ò sí ohun kankan tó ṣe. Bẹ́ẹ̀ náà olólùfẹ́ rẹ̀ ń dùn, tí wọ́n bá yọ̀ sọ́tún, tí wọ́n bá ń yọ̀ sósì, wípé Olúwa gba gbogbo ògo lórí ayé rẹ̀. Ṣùgbọ́n gbogbo bí àwọn olólùfẹ́ rẹ̀ ṣe ń kí ikú oríire pé ó balẹ̀ pẹ̀pẹ̀ sí California, United States báyìí, ẹ kúkú mọ̀ pé gbogbo ohun tó bá níwájú ó di dandan kó ní ẹ̀yìn. Ojú mi báyìí ni ọmọkùnrin kan fi ń wo ọ̀rọ̀ náà o, tí ó sì ní bó ní ìbáṣedùn tó ká ní wípé bàbá ọmọ rẹ̀ náà ń bẹ rẹ̀ bí ó ṣe lọ sí ìlú Amẹ́ríkà yìí ó, pé bó ní ìbáṣedùn kó jẹ́ pé òun àtọkọ rẹ̀ àtọmọ rẹ̀ ni wọ́n jọ lọ, wípé kò bá ti lọ dùn ju. Bẹ́ẹ̀ ló sì tún sọ fún Bíọ́lá Adébáyọ̀ wípé tí ó bá sì mọ̀ wípé kò lè padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ mọ́, kí ó wá ọkọ míì, kí ó wá adé orí mi náà tí wọ́n jọ máa fẹ́ ara wọn, wípé kó mọ́kàn dá wà bí ó ṣe dá wà yẹn, kò bá dáa kí ó wá adé orí mi tí ó máa ṣètọ́jú rẹ̀, tí ó sì máa bá wọn kẹ́ ẹ. Báyìí ni àṣìṣe rí tí àwọn olólùfẹ́ rẹ̀ ṣe ń sọ oríṣiríṣi, bí àwọn kan ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ìrìn àjò, bẹ́ẹ̀ ni àwọn mìíràn tó ń fi ọ̀rọ̀ ọkọ lọ̀ wípé kó wá ọkọ mìíràn tàbí kí ó padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀. Ilé àṣírí tí ó ń já rìn lórí ayélujára tí a ní ká mú wá sí etí gbẹ̀yìn olólùfẹ́ wa. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Tó bá tún ṣe ń lọ, a ó tún jẹ́ kí ẹ máa gbọ́. Ó dàbọ̀.